The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ jẹ́ kí fàsìkò yìí kí máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pápátá káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ bá wà tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, níbikíbi tó bá bọ́ sí. Ẹlòmíín wà tó jẹ́ pé ọ̀sán ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi ń wò wá. Àwọn míì wà àárọ̀ dẹ̀ ni wọ́n wà tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́. Àwọn míì wà tó jẹ́ pé àṣálẹ́ ni ó bọ́ sí. Mo kí gbogbo yín pápátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin o. Ẹ kú ìfẹ́ mi, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́ ìran ọmọ Yorùbá, ẹ kú ìfẹ́ ilẹ̀ bàbá yín o. Ẹ má wàá bínú bẹ́ẹ̀ bá ṣe rí o, ẹ gbà bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ìyẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́. Mo wá fẹ́ bẹ̀ yín láwọn ẹ̀bẹ̀ kan kí n tó bọ́ sínú kùnkùndùn tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé mo bẹ̀ yín, ẹ bá mi subscribe sórí channel yìí. Ẹ wà tìgbà tá a ti ń bá a bọ̀, à ń jẹ̀rẹ̀kùrẹ̀kù lójú 22,000 subscribers ni. Èèyàn ló ní 1 million, èèyàn ló ní 5 million subscribers. Àbá, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú bí tẹ́ ẹ subscribe, ẹ bá wa wo fíìmù wa tuntun Asíndẹmọ́dé tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Gbogbo ẹ̀yin 22,000 plus tẹ́ ẹ subscribe sọ́dọ̀ wa, tẹ́ ẹ fẹ́ràn wa, tẹ́ ẹ bá tẹ Asíndẹmọ́dé, tí gbogbo yín bá wò ó, àbá ṣé màá sọ pé ẹ gbìyànjú ni nínú 22,000 subscribers? Ẹ̀yin fúnra yín ẹ wò ó náà, 1,000 péré nínú ẹ̀, ẹ wo fíìmù tá a ṣe. Kí ló dé? Ṣẹ̀ṣẹ̀ mi ló pọ̀ tó bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi tó nìyẹn ni? Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ má wò àìṣedéédé mi, ẹ má wò ẹ̀ṣẹ̀ mi, ẹ má wò pé ẹnu ẹ̀ mú jù, ẹ má wò pé ó ti bàjẹ́ jù. Ẹ ṣàánú mi, ẹ bá mi wò ó, ẹ wò ó. Fíìmù yẹn dẹ̀ ni ó dẹ̀ dùn o. Ẹ wò ó, ẹ rí pé fíìmù tó nítumọ̀ ni. Ó ní ṣe pẹ̀lú pé kéèyàn fi bí kó fi sú olóore. Ọlọ́run ní jẹ́ ká bọ́ sọ́wọ́, Ọlọ́run ní jẹ́ kí ìran burúkú kó ṣẹlẹ̀ wá lórí. Ẹ lọ wo fíìmù yẹn, Asíndẹmádé ni, ó wà ní YouTube mi, ẹ wò ó. Ọlọ́run á fún yín ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n wá kán lu agbami ètò fún ti ọjọ́ tòní. Mi ì tiẹ̀ wá nípẹ́ rárá rárá lè ní torí ta máa mú ṣe ní kánmọ́nkébé ni. Yes, Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tó ti pẹ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ dẹ̀ tí tẹ̀lé wa rárá rárá, a kí yín. Ẹ kú bó ṣe ń lọ, ẹ kú dédé àsìkò yìí. Ṣé mọ̀ pé Yorùbá ní lòwe lòwe là á lùlù àgídìgbo? Èmi dẹ̀ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo eléyìí tí à ń rí yìí, mi ò ṣẹ̀ṣẹ̀ máa pariwo ẹ̀ fún yín, mi ì ṣẹ̀ máa polongo ẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ o, ẹ wo ohun tí mò ń rí o, ẹ wo ohun tó ń bọ̀ o. Mo lérò pé nígbà kan, àkókò kan, mo jáde, mo ṣe àwọn program kan fún wa. Mo ní àwọn information tó ń jáde lórí ohun tí à ń gbọ́, mo sọ fún yín. Kí dẹ̀ làwọn tí mò ń sọ nípa ẹ̀ ní àwọn ìgbésẹ̀ táwọn aráabí ń gbé lórí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá wípé àwọn fẹ́ attack. Mo ti sọ̀rọ̀ yìí, ó ti ṣe díẹ̀. Ó tún wá tó àkókò kan, mo tún gbéra, mo tún lọ sí ìlú Èkó. Mo lọ sí àwọn agbègbè tó ń pè ní Lẹ́kí, níbi tí Dangote tó ṣe refinery ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí fídíò yẹn wò, ẹ wá sínú YouTube mi, ó wà ńbẹ̀. Tàbí kó o béèrè pé kí n send link ẹ̀ sí ẹ, màá send link yẹn sí ẹ. Ṣe rí nílé ayé tá a wà yìí, Ìjà òmìnira kì í ṣe tó dẹrùn. Oríṣiríṣi ọ̀tá lèèyàn máa máa kojú: ọ̀tá ilé, ọ̀tá òde, amọ́niṣeni, afàìmọ́niṣeni, aṣenibánidárò, kẹ́ ẹ jọjọ jíròrò tán, kó tún máa ṣe ẹ́, kó tún rẹ́rìn sí ẹ. Ó pọ̀ dáadáa nínú ìjàngbara. Mo lọ, I went to Lekki and I did some research. Lawan Sodiq, God bless you. I will send you the link, don't worry. Lọ́dún náà, nígbà tí mo lọ sí Lẹ́kì yẹn, gbogbo ẹ̀ ló wà lórí social media mi, gbogbo ẹ̀ ló wà ní YouTube mi, ó wà ní Facebook mi, màá gbé jáde fún yẹn, má worry. Kí n má fa ọ̀rọ̀ mi gùn, ó láwọn nǹkan tí mo rí lọ́dún yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá wá believe pé ṣe ni Dangote ṣe ń kó àwọn èèyàn wá, ẹ̀ ń tanra yín jẹ ni. Ṣe rí tó jẹ́ kọ̀rọ̀ Yorùbá ká mi lára ni wípé already we have been surrounded. Ẹ wò mí dáadáa, ẹ wojú mi, ẹ̀yin tẹ́ bá ń wo fídíò mi, ẹ bá mi pín. What I'm trying to say is that you have been, or let's say we have been surrounded, torí mo wà nú ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, olóyè ọmọ Adéyẹmọ, gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà ní ìjàngbara yìí, àwọn náà rí, wọ́n dẹ̀ ti mọ̀ yìí pé wọ́n ti yí wa ká. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọmọ Yorùbá ni ò gbàgbọ́ bẹ́ẹ̀. Àdẹ̀ àdrí bí nǹkan tó jọjú tàbí tó ṣe kókó tàbí tó ṣe pàtàkì. So belief wa ni pé wọ́n Nàìjíríà ní a kàn ń parọ́ ni, kò sí tó ń jẹ́ pé wọ́n yí wa ká. Àwọn bàbá yìí ti rí, I'm talking about àwọn bàbá tó ń lead wa nínú Yorùbá nation, bàbá wa Akíntóyè and some others. Wọ́n rí òtítọ́ yẹn náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣe pariwo pé àfẹ́ ogun, àfẹ́ ìjà, kì í ṣe tojo, kì í ṣe ẹ̀rù ló ń bà wá, kì í ṣe àyà ló ń já wa, kì í ṣe ta ìlèjà. Ṣùgbọ́n àwọn tó yí wa ká yìí, number one, ìmọ̀ wọn ṣọ̀kan. Number two, wọ́n ti nípinnu wípé àfi táwọn bá rẹ́yìn ìran ọmọ Yorùbá. Ọgbọ́n lọ̀rọ̀ yẹn wá gbà. Táwa bá wá sọ wípé báwọn ṣe pinnu, báwọn ṣe fẹ́ ja ìjà yẹn, káwá sọ wípé àwa náà fẹ́ kojú wọn bẹ́ẹ̀, that is to say pé wọn ò lè borí wa. Ṣùgbọ́n tí ò lè jẹ́ kán borí wa ni pé tọmọ Yorùbá bá ṣe kí ni, tá a bá ṣọ̀kan. The question is this: are we united in Yorùbá land? Ṣé mo wá ṣọ̀kan? Ṣé kan ni wá ṣáàdọ́gba? Ṣé àwọn nǹkan ò kí ń gbé sókè káwọn kan máa gbé sílẹ̀? Àwọn kan máa fà á pé kó lè gún régé, ibẹ̀ làwọn kan á ti máa wọ́nà bọ́n ṣe máa yí bọ́, bọ́n ṣe máa fi gbolẹ̀. Ṣé rí ìdí tó fi rí tẹ́ fi rí pé àwọn bàbá wa yìí ń pariwo nìyẹn yìí pé àwọn ò fógun, torí àwọn tá à ń sọ yìí, agbára wà lọ́wọ́ wọn, wọ́n ní backup. Ìjọba àpapọ̀ ń fún wọn ní backup. Kì í wá ń ṣèjọba àpapọ̀ nìkan, àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé ó ń back wọn up, tó ń tì wọ́n lẹ́yìn. Àwọn orílẹ̀-èdè tẹ́yìn ń fojú ń wò, tí wọ́n ń pretend fún gbogbo àgbáláyé pé àwọn o, àwọn wà fún peace Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni wọ́n ń pa. Ìṣubú ìran ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ ń wá, torí wọ́n rí Yorùbá bíi threat sáwọn. Ìyẹn ló ṣe ń dùn mí pé báwo ni ìbá ṣe dùn tó kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kójú wọn là, kọ́lọ́hún kó là wọ́n lójú kán ríran. Samsudeen Ọládipúpọ̀, Ọlọ́run àpọ́n ilé, ẹ káàbọ̀ sà. Kọ́lọ́hún là àwọn ọmọ Yorùbá lójú káwọn fúnra wọn rí n tó ń ṣẹlẹ̀. Ẹ̀bùn tọ́lọ́run fún ìran Yorùbá, oore tọ́lọ́run ṣe ìran Yorùbá, ó ń bí àwọn orílẹ̀-èdè yóò ń bí wọn nínú. Wọ́n ti rí yín tán, èèyàn ọmọ Yorùbá.
Wọ́n rí yín tán, ṣùgbọ́n ẹ̀yin ò ríra yín. Ẹ mọ bó ṣe ń lọ, ẹ jọra yín lójú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín, tẹ́ ẹ bá mọ bí nǹkan ṣe ń lọ ni, tẹ́ ẹ mọ ipò tí Ọlọ́run fi ìran Yorùbá sí, ẹ bá fi ìmọ̀ ṣọ̀kan, ẹ bá jà takuntakun tìfìtìfì gidigidi láti rí i pé Yorùbá bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Tẹ́ ẹ bá wá ròyìn pé Dangote nìkan lọ̀tá, tàbí tẹ́ ẹ rò pé Fúlàní nìkan ni ọ̀tá, ẹ̀ ń tanra yín jẹ ni. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán jẹ́ sẹ́ríkí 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 sẹ́ríkí, mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá lẹ gbọ́. Sister mi Lady K, tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ lẹ́nìí. Mò ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí tí tó ń fi tírélà tó ń fi kó àwọn Fúlàní wọlé, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kó o. Ṣebí mo ti ṣe fídíò rí tí mo rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mo fi hàn yín náà, àbẹ́yìn lẹ̀ fúnra ẹ̀yin lẹ̀ ká sí. Mo fi hàn yín, mo ní ẹ wo nǹkan, ẹ wo tírélà tó ń kó àwọn Fúlàní wọlé. Ó ká mi lára lásìkò yẹn. Mo sọ fún wa, mo ní ẹ̀yin ọmọ Yorùbá, a fẹ́ lọ dúró sáwọn bọ́dà ilẹ̀ Yorùbá ká máa search àwọn mọ́tò tó bá wọlé. Gbogbo mọ́tò tó ń kó wọlé wọ̀nyí, wọn ò kó wọn wọlé lásán o, wọ́n ń wọlé pẹ̀lú nǹkan ìjà ni. Go and search them. Ọlọ́pàá wá jáde, ó sọ fún yín, ó láwọn tí mọ́tò kó wọlé, ó ní àwọn òṣìṣẹ́ Dangote ni, two trailers or even three, two, three, four trailers. Ó ń load àwọn Fúlàní ń wọlé, ó kóyàn ń wọlé. Inú yín, ẹ mọ ẹni tó ń pè ní Dangote ni. That man is so powerful to an extent débi pé ó lè pàṣẹ fọlọ́pàá, ó lè pàṣẹ fún sójà. As a matter of fact, Dangote controls the presidency. Òun lẹ ṣe rí tó monopolize everything, tí gbogbo nǹkan ti wà lọ́wọ́ ẹ̀. Gbogbo iléeṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá pápátá, wọ́n pa gbogbo ẹ̀rún torí Dangote. Kò sọ́mọ Yorùbá tó ń ṣe ṣúgà mọ́. Ṣèbẹ́yìn lẹ̀ ń ṣe ṣúgà tẹ́lẹ̀. Kò sí bisikíìtì mọ́, kò sí Indomie noodles mọ́, kò sí anything mọ́ nílẹ̀ Yorùbá tó function. Everything wọ́n cancel ẹ̀ torí Dangote. Bẹ́ẹ̀ rí Dangote, ẹ̀ jẹyọ̀. Bẹ́ẹ̀ rí Dangote, ẹ̀ jẹ ṣúgà. Bẹ́ẹ̀ rí Dangote, ẹ̀ rí fúláwà lò. Bẹ́ẹ̀ rí Dangote, ẹ̀ rí kankan ṣe, ẹ̀ kọ́lé, ẹ̀ ralẹ̀. Dangote wá wò yín ṣùṣùṣùṣùṣù, ó lóun gbé refinery, ó lóun fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Inú yín dùn, gbogbo wa là ń jó tá à ń yọ̀. Ǹjẹ́ ẹ tiẹ̀ fi ojú sùnùkùn wò ó, kẹ́ wo the other side di Dangote? Thank you, my brother Ọlọ́rundáre Ayọ̀dèjì, God bless you, you are welcome. Má lọ o, make sure pé o dúró kó máa wo fíìmù yìí lọ. So ǹjẹ́ ẹ wo bó ṣe ń lọ? Ǹjẹ́ ẹ rò ó láròjinlẹ̀ yìí pé kí ni plan Dangote gan-an lórí ìran ọmọ Yorùbá? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ pín program yìí kó dọ́dọ̀ sister mi Lady K dáadáa, torí mo rí tó ká lára. Lady K, I think about 4 years ago, 4 or 3 years ago, mo lọ sí Dangote Refinery. In tí mo rí, mò ń sun ẹkún nínú fídíò yẹn ni. Ẹ lọ wò ó. Gbogbo agbègbè yẹn pátápátá, gbogbo Lekki Peninsula yẹn, gbogbo bẹ̀ yẹn pátá tó fi wọ ibi tí Dangote kọ́ ilé iṣẹ́ ẹ̀ sí, Fúlàní ti gba gbogbo bẹ̀. Gbogbo àwọn tó ní ilẹ̀, wọ́n ti lé gbogbo wọn pátápátá. Mo débẹ̀ lára àwọn baálẹ̀ àwọn agbègbè yẹn. Mo lọ bẹ̀, èmi àtàwọn baálẹ̀ yẹn sọ̀rọ̀. Odindi baálẹ̀, wọ́n lé kúrò ní etí ibi tó wà ní gbogbo agbègbè yẹn. Wọ́n lé wọn tẹfẹtẹfẹtẹfẹtẹfẹ láìsí 10 kọ́bọ̀. Ní tí mo rí ni o. Kí wá ṣe yẹn ló pa mí lẹ́kún. Jẹ́ kí n sọ nǹkan méjì tó fa ẹkún fún mi lọ́dún náà lọ́hùn, jẹ́ kí n sọ fún yín lẹ́nu. Àsìkò yìí, tẹ́ ẹ bá gbàgbé, coronavirus sì ń ṣe Wọ́n wá ṣe seaport kan sí Lẹ́kì ń bẹ̀. They call it Lekki Deep Seaport. Wọn ò tí ì ṣí seaport yẹn. Seaport yẹn ni wọ́n ṣí ní February ọdún tó kọjá lọ́hùn, nígbà tí ó dàbẹ̀ ni ó dàbí pé ọdún tí Buhari fẹ́ lọ, February ọdún tí Buhari ń lọ ni wọ́n lọ ṣí seaport yẹn. Ẹ máa gbọ́ mi o. That very seaport, mo wá lọ bẹ̀, wọn ò tí ì ṣí seaport yìí. Ẹ wo ship níbẹ̀, mo ń wo ship. Mo wá lọ, àwọn security tó wà ńbẹ̀, wọn ò jẹ́ ká wọlé. Àwọn security tó wà ńbẹ̀, ìkan nínú wọn, mo wá gbé mọ́ra, mo settle ẹ̀, mo fún lówó. Mo wá, báwo ni bó lè ṣe ń lọ, ṣáà lè wọlé ká tiẹ̀ wo bíbí ṣe ń rí ni. Ò gba anybody láàyè kó wọlé o. Bí wọ́n ṣe sọ pé wọn ò gba anybody láàyè kó wọlé, mo dẹ̀ ń wo trailer dẹ̀ ń load ẹrù, ó dẹ̀ ń load ẹrù jáde láti inú port yẹn. Ẹ béèrè pé trailer wo ló ń load ẹrù? Trailer Dangote ni o. Bọ̀bọ́ yẹn wá ń sọ fún mi, that very security tí mò ń sọ nípa ẹ̀, ó wá sọ fún mi, ó ní tí n bá mọ nǹkan tí mọ́tò ń kó jáde níbí, ó ní máa sun ẹkún ju eléyìí tí mò ń sun yìí lọ. Go and watch that video, ó wà nínú YouTube mi. Ó ní tí n bá mọ tó ń ṣẹlẹ̀ ń bí, ó lẹ́rù á bà mí. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tán fẹ́ fi bá wa jà, wọ́n ti kó wọn wọlé. Ẹ̀yin lẹ́ẹ̀mú ti pẹ́ tán ti kó wọlé. Kíní kan ní Fúlàní fi yàtọ̀ sí wa o. Ìtàn fi yàtọ̀ sí wa ni wípé àwọn jọ ní ìpinnu, the same goal làwọn ní, and they are united. Goal yẹn dẹ̀ ní pé ilẹ̀ Yorùbá yìí, àwọn fẹ́ gbà á, and in tó bá gbà làwọn máa fún, àwọn dẹ̀ gbọ́dọ̀ gbà á. Bọ́mọ kékeré wọn ṣe ń rò nìyẹn, bàgbàlagbà wọn ṣe ń rò nìyẹn, bọ́kùnrin wọn ṣe ń rò nìyẹn, bóbìnrin wọn ṣe ń rò nìyẹn, bólówó wọn ṣe ń rò náà, bẹ́ẹ̀ ni mẹ̀kúnnù wọn jọ ń rò. Wọ́n jọ ń ro the same thing ní. Torí nǹkan tí bàbá ńlá bàbá wọn sọ fún wọn nìyẹn, Uthman Dan Fodio. Uthman Dan Fodio yìí tó sọ nìyẹn fún wọn yìí pé Ọlọ́run o, Allah ló jogún ilẹ̀ Yorùbá yìí fáwọn, àwọn dẹ̀ gbọ́dọ̀ gbà á. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni ò jẹ́ kán tí ìgbàlẹ̀ Yorùbá. Wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀. Tó o bá mọ̀ tàn, súnmọ́ àwọn àgbà, wọn á sọ̀tàn fún ẹ. Lọ béèrè ìtàn nípa ní tó ti ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá, wọ́n á sọ fún ẹ. Wọ́n ti dá ọ̀pọ̀lọpọ̀ àrà, oríṣiríṣi ogun ni wọ́n ti gbé dìde. Wọ́n ti jà tán, ti wọ Ògbómọ̀ṣọ́, wọ Òṣogbo, wọ Ọ̀fà, wọ ilẹ̀ Yorùbá tán, fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti fogun ja ìlú Ọ̀yọ́ tí wọ́n dẹ̀ borí, tó jẹ́ pé Ọ̀yọ́ yẹn máa túká, wọ́n á tún lọ tẹ Ọ̀yọ́ míì dó. Ẹ lọ béèrè ìtàn. Kì í ṣe Yorùbá ló bá Yorùbá jà o, àwọn Fúlàní ló ń dìde ogun sí Yorùbá o. Torí pé kí ni? Ilẹ̀ Yorùbá, wọ́n lọ́lọ́run ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ gbọ́dọ̀ gbà á. Ṣùgbọ́n Ọlọ́run tó wà lẹ́yìn ìran ọmọ Yorùbá tó ní ká rí tàn sọ ni ò jẹ́ kán ti gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ látọ̀dún yìí. Wọ́n dẹ̀ ń tiraka gbogbo eléyìí, wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe é. In tó wá ń bọkàn tèmi jẹ́, tó ń fẹ́ kún ni pé àwọn Yorùbá àtàgbàgbà pẹ̀lú ọpọlọ tá à ń claim pọ́lọ́run fi jogún fún wa, gbogbo wa ń ṣe la fọwọ́ lẹ́rán tá à ń wòran. Party là ń ṣe, ká ṣe party, ká mú aṣọ 200,000, 500, ká pa màlúù 16, ká máa dára, ká gbé agbádá, ká pe léré, ká máa pe Wàsíù, ká máa pò Bẹ́sẹ̀rẹ́, pe Pàṣọ, máa pò Òṣùpá, ká dá gọ̀jọ̀gọ̀jọ̀, ká máa jó, ká máa foríṣiríṣi àwo jẹun ní party. Ní tí Yorùbá ń ṣe nìyẹn. Àwọn dẹ̀ pinnu, wọ́n báṣẹ́ wọn lọ pé no matter what, àwọn àgbàlẹ̀ Yorùbá yìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni, maybe you don't know, nínú target wọn, nínú ìpinnu wọn, òun ni iṣẹ́ tẹ́rí tí Dangote wá ṣe sílẹ̀ Yorùbá tó ń pè ní refinery. Ara plan wọn ni. Ara plan wọn ńlá ni. Màámi Àṣàkẹ́, ẹ ṣé, mo dúpẹ́ mọ́mì mi, ẹ ṣé gan. Fídíò tí mo sọ yẹn, màá lọ wá jáde, màá fún yín, màá fún Lady K. Lọ́dún tí mo lọ sí Port Lekki Deep Sea, kẹ́ ẹ wo àwọn tó ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà yẹn pátápátá, gbogbo street yẹn, bó ṣe gùn tó, àwọn Fúlàní ti wá kọ́lé síbẹ̀ nígbà yẹn, kéréte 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 kéréte. Irú ilé tán kọ́dà síbẹ̀ yẹn, ilé tó jẹ́ pé wọ́n fi kíní bí ìmọ̀ wọ́n fi ṣe orí ẹ̀. Àwọn ọmọ ibẹ̀ tó mú mi rìn sọ fún wa categorically pé ilé yẹn, ìsàlẹ̀ ẹ̀, torí ó ní bọ́n ṣe kọ́ ìsàlẹ̀ ẹ̀, ó ṣe é tì sókè. Tán bá tì sókè bí eléyìí, inú ẹ̀, abẹ́ inú ibẹ̀ yẹn, ìbọn ló kúnú ẹ̀, àwọn nǹkan èlò ìjà oríṣiríṣi, weapons, sophisticated weapons, imported weapons, òun ni wọ́n kó dà sí gbogbo ilé yẹn. But ẹ máa rí wọn, wọ́n á kọ́lé síbẹ̀, Fúlàní á wà ńbẹ̀, á máa ta indomie, á máa ṣe indomie tà fún ẹ, tàbí kó máa ta sìgá, kó máa ta oríṣiríṣi fún ẹ. Ìwọ ò dẹ̀ ní mọ oríṣi nǹkan tó kó síbẹ̀. Ṣùgbọ́n tá bá ṣí ilé yẹn sókè, ó ṣe é ṣí. Mo fojú mi rí, wọn ò fi bàtà fún mi. Ọmọ Yorùbá, mo sọ fún yín, ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mò ń sọ, tí Fúlàní bá lu aago gbọ̀ngàn lẹ́ni pé ó yá, ẹ bẹ̀rẹ̀, kẹ́yìn Yorùbá tó lè get ara yín, mo fọlọ́run búra fún yín, wọ́n á ti fẹ́ẹ́ pa ìlàjì nínú wa tán. Ọlọ́run, kẹ́ ẹ tó lè sọ pé òkè bí tó lè mú yín get ara yín náà ò dẹ̀ ju yín pé bóyá oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá gidigidi, òun ló lè mú kán mọ̀ borí yín. If not, wọ́n á pa yín tán, ẹ̀ ní get anything, torí pé already they have surrounded you. Mò ń sọ̀rọ̀ Lẹ́kì ni mò ń sọ yìí o. Port tó wà ní Èkó gangan gangan, lápapá àtàpápá àti Tincan, àwọn Fúlàní wọ̀nyí, àwọn Haúsá gbogbo wọ̀nyí, àwọn ni wọ́n ń control bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀ lẹ́ni. What are we talking? Àwọn ni wọ́n ń pàṣẹ ibẹ̀ ni mò ń sọ fún yín. Ok, nínú iṣẹ́ army, àwọn ni wọ́n ń pàṣẹ. Gbogbo cantonment tó wà lẹ́kọ̀ọ́, àwọn ló pọ̀ jù níbẹ̀. Ok, tí aago bá dún gbọ̀ngàn, ta ló fẹ́ defend yín? Ta ló fẹ́ gbà yín, ọmọ Yorùbá? Ẹ̀yin àgbààgbà, kàkà kẹ́ ẹ dìde kẹ́ ẹ fi mọ yín ṣọ̀kan, ìjà lẹ́ ń jà, party lẹ́ ń ṣe. Èmi ò ní dákẹ́, màá kúkú sọ tẹnu mi, torí pé kí ni mi ìṣẹ̀ máa sọ. Mo ti kígbe ọ̀rọ̀ yìí, mo ń sọ báyìí á ti tó ọdún 4. Yes, I'm not mistaken. Ọdún náà lọ́hùn, mo lọ sí àpá sí Dangote Refinery yẹn, mo rin gbogbo bẹ̀ yẹn pátápátá. Mo rí odindi baálẹ̀ níbẹ̀ yẹn tó sun ẹkún, tó sọ pé wọ́n gba gbogbo ilẹ̀ òun, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ òun, wọn ò jẹ́ kó òun ríbi dúró sí. Kò ní agbára, kò lè ṣe anything. Àwọn tó jẹ́ tọ́gì nínú wọn tán lágídí lára àwọn ọmọ onílẹ̀, ìjọba gbé wọn mọ́ra, wọ́n fún wọn ní ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́, ó yẹ gbà. Àwọn wọ̀nyẹn náà kúrò bẹ́ẹ̀, wọ́n lọ kọ́lé síbi míì. Ilẹ̀ yẹn dilẹ̀ Fúlàní. Gbogbo peninsula ibi tí Dangote kọ́ refinery ẹ̀ sí pátápátá, ilẹ̀ Fúlàní níbẹ̀. Fúlàní land in Yorùbá land, Yorùbá land. Ẹ̀yin àgbààgbà, ńṣe lẹ fọwọ́ lérán, ṣe lẹ̀ ń wòran wá ń délẹ̀, ń ṣe ẹ̀ṣẹ̀ pariwo ẹ̀rẹ̀ Dangote ń kó àwọn machinery wá. Dangote nìkan kọ́ ló ń kó wọn o. I have been telling you this for long. Èmi ò mo it is normal kí n tí n bá bẹ̀ yín pé ẹ bá mi pín program mi tàbí ẹ bá mi wò ó, ó tọ́. Kì í ṣètorí èrè tí mo fẹ́ rí ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, bí kì í ṣe information tí mo fẹ́ kẹ́ ẹ dì mú. Imagine tí mo ti sọ fún yín, tí mo ti rí ọdún 3 sẹ́yìn, ọdún 2 sẹ́yìn, ọdún 1 sẹ́yìn, tí mo rí, tí mo dẹ̀ wá pariwo ẹ̀ fún yín nínú YouTube yìí, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn, tí ẹ̀yin mummy mi kan ṣẹ̀ wá dẹ̀ ń gbé ńlá tinú ẹ̀. Dangote ó kérò wọ̀lú, ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń kó wọ̀lú ni? Sẹ́ríkì ń kó tiẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó ń tajà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ ń pariwo ṣáṣá nǹkan kan, wọn kò sí gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá pátápátá tí wọn ò ti ń dá àrà tó wù wọ́n. Ogun sọ̀rọ̀ di Yorùbá.
Ẹ̀yin fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára ò, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. Ohun tá a bá ṣe nílé ayé la máa jèrè. Àtọmọdé o, àtàgbà o, àtọkùnrin o, àtobìnrin o, ihun tá a bá ṣe àá jèrè ẹ̀. Adéyẹmí Henry, God bless you, thank you. Mi tí ì dé, mò ń bọ̀. Mo sọ fún mi, mo ní nǹkan méjì ló fa ẹkún fún mi tí mo fi sunkún nígbà tí mo lọ sí Dangote Refinery. Ibẹ̀ ni mo ti discover pé Dangote ti kó ẹrù wọlé already, wọ́n ti lò ó. Don't forget, Dangote is a pure Fulani man. The same thing tí mẹ̀kúnnù wọn ń rò ní olówó wọn ń rò. Kí dẹ̀ ni tí wọ́n ń rò? Bọ́n ṣe fẹ́ jogún ilẹ̀ Yorùbá, bọ́n ṣe fẹ́ gbà á. Ẹ jẹ́ n béèrè question lọ́wọ́ yín. Ta ló fún Dangote ní refinery license? Ọgbọ́n wo ló dá? Báwo ló ṣe ṣe tó fi rí license gbà láti ṣe refinery sílẹ̀ Yorùbá? Then mo wá ń béèrè lọ́wọ́ yín, mò ń challenge yín: ṣé kò sí ọmọ Yorùbá tó lówó tó lè ṣe refinery yẹn ni? Mò ń béèrè ní question ni. Kò sọmọ Yorùbá tó lówó? Ìtàn pé irú company yẹn, bóyá kò yé eyín, company bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa jọ ń fi owó sí ọwọ́ àwọn àjọ dájọ́ dájọ́ tó fi ń ṣe ni. Èèyàn kan ṣoṣo ò kàn lè gbé owó sílẹ̀ gbàá kó dẹ̀ lóun ṣe refinery. Kò síbi tó ti fẹ́ rówó yẹn gbé lẹ̀ gbì. Ó máa open ẹ̀ ní, it's open market. Oníkálukú á wá ra shares tiẹ̀, wọ́n á rà á, wọ́n contribute. Ok, èló ni wọ́n contribute? Èmi contribute 50,000, bóyá 100,000 náà fẹ́ fi ṣe refinery yẹn. Èmi máa fi 50,000 lẹ̀, ẹni lóun á fi 10,000 lẹ̀, ẹni lóun á fi 5,000 lẹ̀, eléyìí náà lóun á mú 2,000. By the time tó bá máa collate gbogbo ẹ̀ jọ, 100,000 tó fẹ́ lò yẹn, ó máa pé. Tó bá ti wá pé, tí iléeṣẹ́ yẹn ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá ti wá ní èrè, èrè yẹn, bóníkálukú ṣe mówó wá náà ṣe máa pín èrè ẹ̀. Then ẹni tí tiẹ̀ bá pọ̀ jù, most time òun ló máa jẹ́ chairman ní ilé iṣẹ́ yẹn. Òun náà máa forúkọ ẹ̀, orúkọ tó wù ú tó máa fi pe ilé iṣẹ́ òun, òun náà dẹ̀ máa sọ pé ó ní ilé iṣẹ́, torí pé kí ni? Òun ló ní ní highest shares ní ilé iṣẹ́ òun. Ìyẹn ló fi ń yé wa pé ilé iṣẹ́ Dangote yẹn tán fi ń pè ní Dangote, Dangote ló ní highest shares ní ilé iṣẹ́ yẹn. Ìyẹn fi hàn yí pé tán bá fẹ́ lo irú ọgbọ́n yẹn láti fi ṣiṣẹ́, ṣé kò sáwọn ọmọ Yorùbá tó lè ṣe ni? Kásẹ́là one, ṣèbá Amẹ́ríkà ló wà, òyìnbó elépo ni, òwò epo ló ń ṣe l'Amẹ́ríkà. Òun ni the largest oil marketer ní Amẹ́ríkà tó jẹ́ black. Ó dẹ̀ ní owó débi tán ní dé. Ṣé kò lè ṣe ni? Adébáyọ̀ Ògúnlẹ̀sì, gbogbo yín lẹ mọ̀, UK ló wà. Ọlọ́run kẹ́, ó lówó, ó lóye airport tóun nìkan control. Ṣé kò sówó lọ́wọ́ ẹ̀ ni? Kò lè collaborate pẹ̀lú àwọn ilé iṣẹ́ kankan, pẹ̀lú banks and other things, kán dẹ̀ build ẹ̀ ní? Ṣé kò sí ni? Ṣùgbọ́n ó ṣeé ṣe, kì í ṣe pé wọn ò ronú ẹ̀. That is my belief. Nítorí pé kí ni? Àwọn tó yẹ kó fún wọn ní backup, wọn ò ní fún wọn, torí pé kí ni? Wọ́n fẹ́ kí Fúlàní ṣe kí ni? Kó gba, kó take ground yẹn. Wọ́n fẹ́ kí Fúlàní ṣe kí ni o? Wọ́n fẹ́ kán gbalẹ̀. Ìdí tó ṣe jẹ́ pé Dangote ló lórí ọ̀fẹ́ yẹn nìyẹn. Ṣé rí, ẹ jẹ́ kí. Thank you, my brother Àjànàkú. Ó ti yé mi ò mọ bó ṣe ń lọ o. Ayọ̀délé Ọlọ́rundáre, Ayọ̀dèjì Rádà Ọlọ́rundáre àti Àjànàkú Richard, ó ti yé mi bó ṣe ń lọ. God bless you for me. Thank you so much. I appreciate you. So kì í ṣe pé àwọn ọmọ Yorùbá yẹn ò lè gbé iṣẹ́ yẹn ṣe, ṣùgbọ́n àwọn tó ń back Fúlàní, tó ń back wọn up, wọn ò fẹ́ Káwọn ọmọ Yorùbá yẹn kan wà kán ní upper hand, torí wọ́n mọ̀ pé tọ́mọ Yorùbá bá ní upper hand, tágbára wọn ń ga sókè, they are going to be a threat to them. Ìdí nìyẹn tó ṣe ń fún Fúlàní ní backup. Ọgbọ́n wo ni Dangote lò tó fi rí ticket, tó fi rí license gbà láti ṣe refinery? Nínú gbogbo ọmọ Nàìjíríà bí wọ́n ṣe pọ̀ tó, ó ṣe jóun ni wọ́n kọ́kọ́ fún ní opportunity àti ṣe. Ó ní bó ṣe ń lọ o. Ó yẹ kẹ́yìn fúnra yín mọ̀ ọjọ́ tí Fúlàní ti ń attack. Fúlàní mélòó lẹni tí wọ́n arrest, tán gbé lọ station, tí wọ́n prosecute, tí wọ́n dẹ̀ gbé lọ court, tán dẹ̀ dájọ́ fún pé ok, kó tiẹ̀ lọ ṣẹ̀wọ̀n, ká tiẹ̀ mú ọ̀rọ̀, ká mú ọ̀rọ̀ pé wọ́n sọ pé kán lọ pa, kẹ́ ẹ mú yẹn kúrò pé tiẹ̀ lọ ṣẹ̀wọ̀n nítorí pé ó pààyàn. They will not, because the people behind the Fulanis is beyond Yoruba, is beyond Nigeria. Nigeria ń back wọn up, yes, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kan wà táwa ti find out tó jẹ́ pé àwọn gangan ń back wọ́n back wọn up. Mo dẹ̀ ti sọ fún yín, kò sí téèyàn fi pamọ́ ń bẹ̀, kò sí tẹ́ fẹ́ fà wá ṣe. Country like Turkey, country like France, èyí tó jó lórí wọn pátápátá tó jẹ́ olórí òun ni Britiko, àwọn British, àwọn gangan ní òpákútẹ́lẹ̀ ìṣòro wa. Àwọn Iraq, Iran, Saudi, gbogbo wọn náà ń fún àwọn people yìí lówó. Kí ló dé tí wọ́n ń kó weapon wá fún wọn? Ibo ni wọ́n gbà? Ṣé kì í ṣe border wa ni wọ́n gbà ni? Ṣé kò sí custom ní border ni? Kò sí immigration ní border ni tí wọ́n dẹ̀ ń kó weapon wọlé, tán dẹ̀ ń succeed, tán dẹ̀ ń rí i lò? Ẹ má bínú, network yẹn ló ń sá tó ń ṣe ségesège, tó fi jẹ́ pé wọ́n dẹ̀ ń kó gbogbo kinní tá a sọ, wọ́n á kó wọlé. Tán bá ní kọ́ ọlọ́pàá kojú sí wọn, ò bí ọlọ́pàá yẹn dáa, wọn ò bí ọlọ́dẹ dáa. Tó bá lóòjọ́ ọlọ́dẹ tó jẹ nǹkan tó lóògùn ayẹta, olójú ayẹta tó ní o, tó bá pàdé àwọn ìbọn burúkú kan, kì í ṣe ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ju ọ̀rọ̀ ó ju ọ̀rọ̀ AK-47 lọ. Tó bá pàdé àwọn ìbọn burúkú, ìbọn tó jẹ́ pé yìí sí èèyàn kan kéèyàn 10 kú, wà ló jẹ ayẹta níwájú ẹ̀, tá bá dàbò ẹ, ẹ̀yìn 10 lè máa kú. Irú àwọn ìbọn wọ̀nyí náà ń kó wá fáwọn tá à ń sọ yìí, wọ́n dẹ̀ ń lo, wọ́n fi kojú yín. Kí lẹ irú ìjà wo lẹ fẹ́ bá wọn jà? Wọ́n dẹ̀ ń succeed, wọ́n dẹ̀ ń kó gba inú border wa. Become a country without security, gbogbo wa la mọ̀. Kò sí security. Àfi k'Ọlọ́run kó gba ìran ọmọ Yorùbá. Àwa ń tẹnu mẹ́lẹ̀ yìí, ìṣe ni gbogbo wa ṣe kí ni, ìṣe là ń ṣe party, party lọmọ Yorùbá ń ṣe, ká mutí, ẹlòmíà ṣe party, á tún jẹ gbèsè. Àfi tí Ọlọ́run kó gbà wá. Meanwhile, Ọlọ́run dẹ̀ ti gbà wá. Mo ti sọ fún yín pé program yìí ò ní pẹ́. Ọlọ́run gbà wá, àwa la agbára wa. Ọ̀rọ̀ yìí mo ti sọ látọ̀ bí ọdún bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn, but today ẹ ṣe rí pé Dangote ń kó èrò wọlé, Sẹ́ríkì ń kó èrò wọlé, tírélà tán fi ń kó ata àti tòmátò wọlé Yorùbá. Ẹ lọ wò ó, ẹ tú. I told them, mo sọrí lọ́dọ̀ àwọn ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nígbà tó invite mi, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn l'Ondo State. Mo sọ fún un, mo ní, "This is what we want to do, sir." Òun ló advice wa pé ẹ má ṣe, tẹ bá ṣe, wọn á rob yín, wọn á sọ pé ṣe lẹ̀ ń rob, ẹ má ṣe, ẹ fi lẹ̀, security agency làwa wà á take care of. Mo dẹ̀ yọwọ́ lóòótọ́, mo gba advice yẹ. Tó bá jẹ́ ti ẹrú ikú ni wọ́n wà ńlẹ̀, àwọn volunteers wa wọ́n wà ńlẹ̀, ṣùgbọ́n a lè kọjá àyè wa torí abẹ́ Nàìjíríà la ṣì wà. A sì fẹ́ jáde kúrò ní Nàìjíríà ni, a dẹ̀ máa jáde, gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run.
Mo sọ fún lọ́dún náà, mo ní mọ́tò tẹ́ rí tó ń wọlé wọ̀nyí, àwọn mọ́tò yẹn, wọ́n ń kó ìbọn sínú ẹ̀, kódà wọ́n ń kó èèyàn, èèyàn wà nú ẹ̀. Mọ́tò a máa bọ̀ láti north, wọ́n á kó ọ̀kadà sí inú ẹ̀. Mo ti fojú mi rí rí, wọ́n load ọ̀kadà sínú tírélà, wọ́n dẹ̀ kó èèyàn kúnú ẹ̀. Bọ́n bá ṣe ń dé ìlú kankan, ó ti lóye tán máa bọ́lẹ̀ nílùú kankan. Tán bá dé Ọ̀wọ̀, bọ́n ṣe ń bọ̀ fúrárá, wọ́n lè dọ́kà kan sílẹ̀ níbẹ̀ nílùú mi bẹ̀. Wọ́n yà bọ́lẹ̀, wọ́n gbọ́kadà, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀kadà nìyẹn. Tán bá tún wọ Ọ̀wọ̀, wọ́n á tún já bíi 10 sílẹ̀ ńbẹ̀, wọ́n á tún gbọ́kadà. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, tán bá ti ń bọ́lẹ̀, wọ́n á gbọ́kadà wọn. Wọn ò dẹ̀ mọ̀kadà ń gùn. Tán bá ti ń débẹ̀ báyìí, wọ́n gbé. Èyí tí ò bá gbọ́kadà, á mú igbá tó fi ń rè kánná tàbí kó máa ro so bàtà, á bọ́lẹ̀, á máa so bàtà. Ó ti bẹ̀ sí ní kò mọ́ ní wíẹ́ o. Tó bá ti rìnrìn rìn lọ́jọ́ yẹn, tó sùn tó rẹ̀, á lọ́ra bọ́sẹ̀gbẹ́ kan, á sùn, á bẹ̀ sí ní wọlẹ̀, á máa wọlẹ̀. Mo sọ fún yín, Lady K, Màámi Àṣàkẹ́, ẹ jọ, ṣé ẹ wọn ò sọ fún yín system tí wọ́n wá ń lò báyìí ni? Ẹ má bínú pé mò ń dárúkọ yín o, torí mo ní pọ̀rọ̀ yẹn ká yín lára, ṣùgbọ́n táwa ti rí, tá a ti sọ nípa ẹ̀ ni. Ní báyìí, gbogbo junction nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹnu junction, ẹnu ọ̀nà ìlú, ẹnu ọ̀nà àbáwọlé, street by street, ẹ lọ wo bẹ̀, ẹ rí i pé àwọn Fúlàní ló dominate tán ti wà bẹ́ẹ̀ sí yìí tán ṣe báyìí nìyẹn. Tán bá ti dé, ìmí àmọ́ ta fruit lẹ́nu junction ìlú. Kò déédéé dúró síbẹ̀, wọ́n position ẹ̀ síbẹ̀ pé dúró síbẹ̀ ni kó o máa wo bí nǹkan ṣe ń lọ. Á wà ń bẹ̀, á máa ta fruit tàbí kó máa ta indomie tàbí kó máa ta màṣáì àbí kí náà ló jẹ́. A máa ṣe oríṣiríṣi ìwúná, máa ṣe ń bẹ̀. Àwọn èèyàn bó ṣe báwọn èèyàn ṣe ń wọlé tán jáde, wọ́n view, wọ́n wò ó. Àwọn Fúlàní ẹgbẹ́ wọn tán jọ ń ṣọ̀kadà, àwọn wọ̀nyí náà máa wá bẹ̀, ibẹ̀ náà ti máa wá máa jábọ̀ bí tá a lọ rèé o, bá a ṣe rèé o, bá a ṣe dé rèé o. Wọ́n á jẹ, wọ́n mu níbẹ̀, wọ́n á jọ ṣèpàdé, wọ́n á tún kí ọ̀kadà wọn mọ́lẹ̀, wọ́n á lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo challenge ẹ rányàn, ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi, gbogbo wọ̀nyí, ẹ kàn pé èèyàn ní Nàìjíríà ní ẹni kan lọ wo kan wá street 10 yẹn. Mo lè fi gbogbo tí mo ní búra fún yín, nínú 10 yẹn, tẹ́ ẹ bá ti ní rí mẹ́fà tàbí méje tí Fúlàní wà ní junction ẹ̀, tó dẹ̀ ń tajà ńbẹ̀, tó dẹ̀ ń tibẹ̀ tó ń survey, kẹ́ sọ pé kì í ṣe èmi ni mo jọmọ lúkà. I don't hate anybody. Mi ò kórìíra ẹ̀yà kankan, ṣùgbọ́n ojúlówó ọmọ Yorùbá ni mí. Ẹ̀jẹ̀ mi ẹ̀jẹ̀ Yorùbá ni, àtọ̀tún àtòsì mi ẹ̀jẹ̀ Yorùbá ló flow nínú ara mi. Ìran ọmọ Oòduà ni mí. Mi ì sọ máa lè. I will never be happy kí n rí àjèjì kó dẹ̀ kó àjòjì àtọ̀húnrìn wá kó wá máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi lórí ilẹ̀ bàbá ńlá bàbá tèmi, táwọn bàbá ńlá bàbá mi jogún tí wọ́n fi ilẹ̀ fáwa, táwa náà dẹ̀ tún máa fi ilẹ̀ fọ́mọ. Ah, no, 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 I can't fold my arms. Bó ṣe ń lọ lọ́wọ́ nìyẹn ni mò ń sọ fún yín. Wọ́n dẹ̀ máa tó lu aago, kò sí wàhálà. Ọ̀rọ̀ tó wà lẹ́, ọ̀rọ̀ tó máa kan ojú kan imú kan everybody ní. Káwọ́ àwa yìí tó bá di gbọ̀ngàn tó kú, kírú wa yìí tó kú kán tó rí wa yìnbọn pa. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ nínú yín láti kú. Gbogbo ẹ̀yin àgbààgbà wọn, ọ̀pọ̀lọpọ̀ yín á ti kú, wọ́n á ti pa yín, wọ́n á pọ̀ ọmọ yín. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́ ni? Wọ́n á pa yín, wọ́n á pọ̀ ọmọ yín, ẹ kú lójú ayé yín, ọmọ yín á kú. Ìṣépè fún yín, mò ń sọ ohun tó máa ṣẹlẹ̀ ní. Ẹ má worry, ẹ má ṣe party yín lọ, ẹ má ṣòṣèlú yín lọ, ẹ má ṣe everything tó wù yín, ẹ má ṣe lọ. Fúlàní strategize, wọ́n plan, wọ́n ń ṣe bó ṣe ń lọ. Ẹ̀yin ẹ máa jẹ, ẹ free bàjẹ́, ẹ free dànùdànù, ẹ̀yin dànù, ẹ free, ẹ máa jayé orí yín. Ọwọ́ ẹ̀rẹ̀ lẹ́ o máa lọ́rọ̀ máa dẹ̀. Ọ̀wọ̀ tí mo mọ̀, mi mọ̀ ìlú tó tí ò gba nonsense ni. Ọ̀wọ̀ ò gbàgbàkúgbà, Ọ̀wọ̀ ò gba gbẹ̀ẹ́gbẹ̀ẹ́, agbọ́tọ̀ wọn àmọ́ bó ṣe ń lọ.
Ẹ wo ọjọ́ tí wọ́n lọ sọ́wọ́, tí wọ́n lọ attack Ọ̀wọ̀, ó lóye èèyàn tí wọ́n pa o, over 70 wọ́n pa wọ́n. Nígbà tẹ́mi gbéra dọ́wọ̀, mo inú mi mo ní yé. Mo dé Ọ̀wọ̀ níjọ́ náà lọ́hùn, mo rí pé everybody tilẹ̀kùn mọ́rí, ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè jáde nígbà tán rí sójà everywhere. Mo wá bínú, mo ní ẹ̀yin Ọ̀wọ̀, bí sójà bá máa kẹ́ ẹ tiẹ̀ ti kọ́kọ́ take action, kẹ́ ẹ ti kọ́kọ́ gbégbèsè kí sójà tó dé. Ṣùgbọ́n ṣe náà tilẹ̀kùn mọ́rí pépépépé. Mo wá wọ́n dà àbí kì í ṣọ̀wọ̀ rèé. Àtọjọ́ yẹn sí pé Ọ̀wọ̀ ní Ọ̀wọ̀ ọmọ lójó, Ọ̀wọ̀ ọmọ lójó, wọ́n tilẹ̀kùn mórí ni. Tí Fúlàní bá wá attack yín lọ́wọ́ tán pa 40, kò sí kan tó ní kẹ́yìn Ọ̀wọ̀ kẹ́ má tiẹ̀ gbìyànjú kẹ́ mú 80 balẹ̀ nú wọn, kẹ́ pa 80. Eyes for eyes ni, blood for blood. Ẹ pàyà kẹ́kún pọmọ wọn. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀wọ̀, ẹ̀yin the most abiding citizen. Ọ̀wọ̀, mo like Ọ̀wọ̀, very peace. Wọn ò gbaná, wọn ò, kò sí tó kàn wọ́n, jẹ́jẹ́ wọn. Ọba àpá gbogbo wọn tán kò kan yé, kódà bọ́ mú ọba wọn kan gé orí ọba wọn lọ, kò kàn Ọ̀wọ̀. Ọ̀wọ̀ ti gentle jù. Ẹ Ọ̀wọ̀, ẹ wá tún gbọ́ ohun tó bí ọ̀rọ̀ Ọ̀wọ̀. Wọn náà tún ti kọ̀wé sí wọn pé wọ́n sọ pé àwọn ń bọ̀ wá attack Ọ̀wọ̀ o. Orí ní news o, àwọn same Fúlàní tún ti kọ̀wé sọ́wọ́ o pé àwọn ń bọ̀ o. Ìjọ tán wá attack ọ, kì í ṣe bẹ́ẹ̀ ló mọ. Wọ́n tún ti padà attack o, wọ́n ti pààyàn o, wọ́n ti lọ attack tán, ti pààyàn bíi mẹ́fà kan àbí mélòó kan o. Wọ́n ṣe ń pa lókè lùsẹ̀ náà ń pa ní Ute, náà ń pa ní ìgboro Ọ̀wọ̀, náà ń pa ní Ìyèrẹ́ o. Wọ́n tún ti kọ̀wé páwọn ń bọ̀ o. Tí wọ́n bá dẹ̀ fẹ́ wá bẹ́ẹ̀ yẹn, wọn ò sọ pé àwọn fẹ́ wá pààyàn kan o. Wọn ò sọ pé àwọn fẹ́ pààyàn márùn-ún, wọn sọ pé àwọn fẹ́ pààyàn 10. Wọ́n á pa bẹ̀rẹ̀ láti 20 lọ ní. So wọ́n ní kẹ́ ẹ máa retí wọn. Ọ̀rọ̀ ẹjọ́, ẹ má jà o. Tí wọ́n bá yìnbọn sí yín lọ́tún, ẹ kọ tòsì sí wọn, kẹ́ ẹ jẹ́ kán bá yín yìn sí. Ẹ̀yin ọ̀rọ̀ máa lọ̀rọ̀ má dẹ̀. Tí wọ́n bá ti gbébọn dé, ẹ gbé àyà sílẹ̀ pé in the name of Allah, tàbí ká sọ pé in the name of Jesus. Ẹ gbé fún wọn, ẹ jẹ́ kán yìn sáyà yín. Tó bá wọlé, ẹ make sure pé ó jáde lẹ́yìn o. Tí ò bá jáde lẹ́yìn, ẹ tún nà sí wọn pé kò tí ì jáde, ẹ jẹ́ kán tún yìn, kán yìn kó jáde lẹ́yìn ẹ o. Tó bá ti jáde lẹ́yìn ẹ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní ẹ̀yin Ọ̀wọ̀, ẹ má já o. Ẹ jẹ́ kán pa yín dáadáa o. Ẹ má jà, ẹ ṣáà jẹ́ kán pa yín. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, bí wọ́n bá yìnbọn sí ẹ létí ọ̀tún, kọ etí òsì sí wọn kí wọ́n tún yìn sí i. Ẹ má jà, ẹ̀yin Ọ̀wọ̀. Wọ́n ti sọ pé àwọn ń bọ̀. Ẹ má múra, ẹ má plan. Ẹ̀yin ọ̀dọ́ Ọ̀wọ̀, ẹ má tẹ̀lé bàbá rere, bàbá kẹ́yìn kẹ́ máa ṣe o. Ẹ̀yẹn ló dáa jù o. Ẹ jẹ́ kán máa pa ògo yín, kán máa pa ọ̀la yín, no problem. Èmi ò ní sọ pé bóyá kábíyèsí, torí ọba ò kì í ṣọba ló máa jáde tá lọ lídìí, tá lọ sọ pé òun fẹ́ kojú àwọn Fúlàní. Rárá, kò tọ́ sọ́ba. Ṣùgbọ́n kábíyèsí lè pé àwọn ìlú jọ, kó sọ fún wọn pé kí ni ká ṣe, kí ni plan wa. Bó jẹ́ tìbílẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi ṣe ni kẹ́ ẹ ṣe kó tó di pé wọ́n dé. Tán bá dé, káwọn fúnra wọn gan bá kán mọ̀ pé yes, agbára ju agbára lọ. Èyí tó bá wù yín ni, ẹ̀yin olóyè, ẹ̀yin ìjòyè. Ọ̀wọ̀ ò kì í ṣe ìlú àná. Tán bá máa kó sílẹ̀ ní ìtàn, ní ìtàn, ní ìtàn, ní ìtàn, kì í ṣe pé mo fi ń ṣe àpọ́nlé fún Ọ̀wọ̀. Ó lójú ìlú tó lè sọ pé òun ju Ọ̀wọ̀ lọ nílẹ̀ Yorùbá. Ìlú tó bá máa jáde tá a fọwọ́ gbáyà pé òun ju ìlú Ọ̀wọ̀. Mi ń sọmọ Ọ̀wọ̀, ká má sọ pé torí pé mo jọ́ ọmọ ọbẹ̀ ni mo ṣe ń pọ́n wọn lé. Mi ń sọmọ Ọ̀wọ̀, ìyá mi ò ń ṣọ̀wọ̀, mi ì sì fẹ́ yàwó lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọ̀wọ̀ is an ancient town, ancient city. Ìlú tó ti pẹ́ ní. Ọ̀rọ̀ yín wọlé o, ẹ jọ̀ọ́. Ìlú tó ti pẹ́ lọ̀wọ̀, kì í ṣèlú yẹpẹrẹ.
So ó yẹ kí agbára yẹn wà kẹ́ prove wọn. Tí wọ́n bá ń bọ̀, tí wọ́n bá wọlé, kẹ́ jẹ́ káwọn gan mọ̀ pé yes, Kíjìpá kì í ṣàwọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá o. Wọ́n láwọn ará àbí kọ̀wé sọ́wọ́ wọn láwọn ń bọ̀. Mo dẹ̀ ti sọ̀rọ̀ tèmi, ẹ̀yin Ọ̀wọ̀, ẹ má jà. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju báyìí lọ. Mo wá bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á gbà fún yín. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi wo fíìmù mi, Asíndẹ̀mọ́dé ló ń jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nígbà táwọn ọba lágbára bíi Ọdún Adékọ́lá, tá a lágbára bíi Fẹ́mi Adébáyọ̀, tá a lágbára bíi Fúnkẹ́ Akíndélé, tá a lágbára tó àwọn Tóyìn Abraham, ẹ ràn àwa lọ́wọ́, ẹ bá wa wò ó. Ọlọ́run á fún yín ṣe. Asíndẹ̀mọ́dé ni mo ti gbé jáde, ó ti jáde. Fíìmù yẹn dẹ̀ dùn o. Ẹ lọ wò ó, ẹ rí i pé ó kọ́ni lọ́gbọ́n. Àwọn kan tí ẹ wò báyìí, wọ́n tún béèrè, wọn ní ká ṣe apá kejì ẹ̀ jáde. Ọlọ́run á dẹ̀ gbà fún Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ bá mi wò ó. Kò ní ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ mi. Ó yá, kọ tí ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, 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 ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ pín o, ẹ tún jẹ́ ká pàdé lọ́la. Ẹ rí dájú pé share program yìí. Thank you and God bless you.